Wò ó, ń bú Ìyábọ̀ lọ́wọ́lọ́wọ́ tó fi tóun àtàwọn sàábì ẹ̀. She will never stop. Ẹni tó bá ti kórìíra ọmọ làkejì ẹ̀, tó ti Cruise Nation ṣèjàre, tó ti kórìíra ọmọ làkejì ẹ̀, tó ti hate ọmọ làkejì ẹ̀ lọ síwájú ọmọ làkejì ẹ̀, tó bá ń bí nínú, she will never stop, because nǹkan tó ń ṣe nìyẹn. Ohun tí Ìyábọ̀ dẹ̀ fi dọ̀tá ẹ̀, kò believe pé Fọlá máa débi tó dé léde. Dorcas Adéyínká, àbúrò.
Ẹ̀yin tèmi, Mama Sita ó ti jáde fún Lizzy Anjorin o. Ó tún ti jáde fún arábìnrin yìí. Ẹ̀yin tèmi, ta ló máa parí ìjà Mama Sita àti Lizzy Anjorin báyìí? Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Mama Sita bí ọ̀rọ̀ yìí bí ó ṣe tún ṣẹlẹ̀.
Mi àtàtà, ìyá wọn nínú Ondo Nation, òun àti Lizzy lọ́jọ́ ń fà tẹ́lẹ̀. Kò rí ọmọ yẹn mú, tó ní pé wọn gbọ́dọ̀ ẹ Fọlá, tó tún sọ pé tó bá kọ́lé fún ilé tí gbogbo àwọn ará Facebook bá kọ́ ilé yẹn fún Fọlá, ìjọba máa gbà. Ká fi sọ pé ìjọba ló bá wà dá owó àbí ìjọba ló ṣiṣẹ́ sáwọn èèyàn lọ́wọ́, tí gbogbo wa fi sọ tó ní òun máa make sure wípé sẹ́ẹ̀ Fọlá ò nílé lórí, ó máa máa tọrọ jẹ lọ́dọ̀ òun ní sẹ́ẹ̀. Kò sí nǹkan méjì tó fi ń bú everybody, àwọn tó help Fọlá, àwọn tó gba Fọlá tira. Ẹni tó rò pé kò lè pàgọ́ ni Fọlá tó wá kọ́lé alárinrin. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí bẹ̀rẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, because a lot of people and get a misconception yẹn. Mo rá àwọn wèrè kan tó sọ story sórí ìwọ tó bá ń sọ story Fọlá, tó gbé sórí péjì yẹn, tó ń pa irọ́. Mo rí gẹ̀wèrè kan tó bá máa mọ̀ wípé àjálù tó máa jálù ẹ̀, tó máa jálù àwọn ọmọ ẹ̀, táwọn ọmọ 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 ẹ̀ náà máa pín bẹ́ẹ̀. Bó bá bí gba ọmọ sórí gbogbo nǹkan tí Lizzy ṣe fún Fọlá from day one, àwọn ọmọ ẹ̀ máa rí times 10 yẹn. Wọn wá ní iye wọn máa bá lọ ní ikú ló máa já sí fún wọn. Ó dẹ̀ ń sọ with confidence pé Fọlá ló gbé Lizzy lọ sí Àbújá. Ṣé ẹ ya wèrè ní tẹ́ bá ń purọ́? Ọmọ orí fídíò yẹn, ṣó o ya wèrè ni? Ibo ni Fọlá ti ní connection tó fẹ́ fi gbé Lizzy lọ sí Àbújá? Fọlá wey no get person, tó jẹ́ pé àwọn Dorcas àtàwọn team Facebook lọ dúró ti Fọlá. Fọlá tí Lizzy tó ń fún àwọn ọlọ́pàá kan lówó, tí Fọlá wá pariwo wípé wọ́n bú, wọ́n mẹ̀sọ̀ òun, wọ́n tọwọ́ bò òun dì, tó pé inspector tó ní tó ń harass Fọlá. You dare sitting and saying rubbish? Ṣe ẹ mẹ́ǹtì ni? Let me start from the beginning. This is where this case started. Màá play ẹ̀ fún yín, màá sáré lọ mú mi, màá padà. Ẹ gbọ́, this is where we understand how the video started, how this issue of Fola started. Torí wèrè tó jókòó sórí page ẹ̀ tó ń sọ wípé Fọlá ló gbé Lizzy síta fáwọn blogger. Ṣó mad ni? Ẹ ya wèrè ni? Are you a blogger? Ìgbà wo ló mọ ọ̀rọ̀ Lizzy àti Fọlá? Àwa tá bẹ̀rẹ̀ rè, and I will play you the video tèmi gan ṣe tí mo fi bú Fọlá when Lizzy was manipulating, lying to me that I was like, how is this possible? Until I find out. You open your page, ó sọ nonsense. Ṣó fẹ́ forí kó òbí olóbìnrin? Ṣó fẹ́ fi ikú oníkú ṣekú tiẹ̀ ni? Òní Fọlá ló lọ bá àwọn blogger. Did you know Lizzy paid blogger to come for Fọlá? Tóyìn sì wà láyé, alámàlà Tóyìn pépérépè, ó dà kó wà nínú Justice for Mohbad nsìn. Lizzy fún lówó kó fún gbogbo everybody. Èmi ò gbowó lọ́wọ́ ẹ̀. Later, ó dà pé Tóyìn send card sí mi, torí ẹ̀ mo ṣe lẹ́nu lọ́dọ̀ Lizzy. Àwọn míì tó sanwó fún, tó ń bá ṣiṣẹ́, tó fún wọn lówó 200, 300. Lizzy was the one who played blogger. Ìyá Kwame ṣì wà láyé náà tí Lizzy transfer fake alert fún pé Kwame Kwame fẹ́ bóun ṣe show, tó san ₦1 million, tí ìyá yẹn ò rówó, tí wọ́n ń wówó, tí Lizzy wá lọ sọ fọlọ́pàá wípé ẹ̀ Kwame blackmail òun, ó gba ₦1 million lọ́wọ́ òun. Gbà tọmọ yẹn rí òótọ́. Kí lẹ mọ̀ nípa ọ̀rọ̀ yìí? I am one of them, because èmi ò gbowó lọ́wọ́ ẹ̀. Mo ní wáyé tó fi pè mí. It's something that I know. These are the things I have evidence for. O dẹ̀ jókòó síbẹ̀, olórí burúkú ara ẹ o tí ìrọ́jọ́ ayé tiẹ̀. O dẹ̀ ń pa irọ́ mọ́ Fọlá pé Fọlá ló sanwó, pé Fọlá ló fún àwọn ẹ̀dọ́ ẹ̀ blogger ní go ahead kọ́ máa bú Lizzy. Ó mad ni.
Everybody supported Lizzy from day one, even Ìyá Esabod. Kí lórúkọ gẹ̀ yẹn náà tó sìn àbí whatever, ó ti ṣí èrè. You are a stupid person for coming on that your page and say that kind of a thing. Ó ti mad, ó ti ṣí èrè. You don't lie. Things tó o bá mọ̀ pínlẹ̀ ẹ̀, tó o mọ̀ pínlẹ̀ ẹ̀. Case táwa bá dé Èkó, ta kúrò lẹ́kọ̀ọ́, ta lọ sàbújá ní headquarter police l'Àbújá. Are you mad or something? You think this case is just a mere case tẹ́ ẹ̀ sọ lórí social media? You don't know. You came online lying to people. Pé Fola, who is Fola? We all came for Fola in the initial stage. We thought Fola was the villain here. Until we now know that Lizzy ni villain. Àwọn làjẹtẹ́jẹ̀ wà lẹ́nu ẹ̀. I am saying it wípé mo wà nínú àwọn tó Lizzy reach out to sí lórí ọ̀rọ̀ Fola, which I can show you on my phone here. Wait, I'm coming. I will show you one now. Wait. Wait, just 1 minute. I have not even changed the name. That mo fi save it. Then I will show you an evidence. Wait. Are you mad? You open your mouth, and all the remaining bloggers are still alive. Lizzy send this to me. Gbogbo orúkọ tó náà fi ṣe will. This is chat between me and Lizzy Anjorin. So don't say what you don't know. Only first born, you see? Only will òun lélẹ̀. You can see. You see? Everything is here. Ó ní gbogbo àwọn pé orúkọ àwọn ọmọ Fọlá wà ń bẹ̀. If you don't have evidence to back up your claim, don't come out. All in the name of let me show you the first day she reached out to me. Ó ní ẹ káàárọ̀ mà. 14 days notice for DNA, wanted to send it to you, but I forget. Ṣé wàá pa mà? Ṣé. So when we talk, we will back it up with evidence. We don't just open our mouth and talk. Wait, let me see. Which one is this? Is it? Oh, it's not something. If it can download.
Sis mi, mo ti jí jáde láàárọ̀ yìí, mo ṣe ń dédé fóònù mi ni inú side mo wà látàárọ̀, mo fóònù sínú mọ́tò. Ṣé wàá pa mà? Ẹ káàárọ̀ mà, ṣé wàá dáadáa mà?
Is this my voice?
Àwòsàn làwà, ẹ káàsán, ẹ káàsán.
You can hear her voice. So when we talk, we talk with evidence. We don't just come out and say what we don't know. When I say things, I will back it up. So when you are dealing with me, be very smart. I will not lie, me need justify. I will not say what I cannot defend in the court of law. And I will not say what I cannot bring out proof. So when you want to talk about this issue of Fola and Lizzy, forget it. Don't talk about it if you cannot back it up. Or else you will be dragged with it. Fola never brought Lizzy to Facebook. Fola went on Gistlover. And I will play it for you now. Let's leave all what me and Lizzy have done. We have not gone there. Look at this. These are informations. When I say Lizzy pay bloggers, I have everything. So let's leave it. Let's leave it for as at that. But you coming out saying Fola never even, Fola dare not go and meet any blogger on Facebook. The only blogger that were fighting for Fola are Soji and Dorcas. And Dorcas was fighting on behalf of her. For Soji has issues with Lizzy before. And Soji was the one tó gbé ọmọ Lizzy ṣépè pé ọmọ ẹ̀ máa kú because they have their issue. Because Lizzy ṣépè fún ọmọ Soji náà. Most of you ẹ̀ rí ibi tí Lizzy ti gbé ọmọ Soji ṣépè ńgbà ẹ̀. Soji came out and we condemn the act that why tó máa ná ọmọ ẹ̀ máa kú, pé Florry ikú máa kú, Florry ikú máa. Soji was the one, he did the video with his face. And Fola never sent him to that extent. But Soji was treating Lizzy's case. Lizzy came out to curse Soji's son. Soji pay back. Because when you put that on your page, you did not explain to people that Lizzy ló kọ́kọ́ ṣépè fún ọmọ Soji, tó ná àwọn ọmọ Soji máa kú kí Soji tó wá gbé ọmọ ẹ̀ ṣépè. Àríkẹ́ ọmọ ọ̀dọ̀ Lizzy ó tún bọ́ ta, ó tún ṣépè fún Soji tó gbé àwọn ọmọ ẹ̀ ṣépè gidi. So But for every action there is a reaction. Ẹ má wàá parọ́ wípé Fọlá ló ní kó gbọ́mọ. No, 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 they were having their banter. We were there. We were the one in charge then. She understand? So let's leave that aside. Now we were talking about ìgbà tọ́rọ̀ bẹ̀rẹ̀, nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, kíní kan kíní kan. Thank you, sis. Mo rí message. So let me start from where the issue started. Tí gbogbo yín tí ẹ mọ̀ tó wá ń purọ́ fún yín. Then I will play where Lizzy started her own too. This was Fola, the day we will hear Fola voice the first time. Tí gbogbo wa fi gbogbo ṣé o lè lọ ṣiṣẹ́ ni? We did not know what was happening then. That Fola was a full housewife. Wọn sọ fún wa wípé she's just a young girl, ọmọ kékeré, and she was a full housewife. So she came out to lie. This is it.
Ọlọ́run nìkan ló mọ̀ mí. Ó ti sún mi. Èmi ni Lizzy Anjorin tó fẹ́ ọmọ ẹ̀. Èmi ni Lizzy Anjorin fún ọmọ ẹ̀. Láti ọmọ tó wà ní 3 months. Ọmọ mi tí mo.
Fọlá ló sọ wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń sùn.
No, I need the real voice tí kò mix, tí wọ́n tí kì í ṣe pọ́n fi wá ṣe orin fún. Let me search my other WhatsApp. She cried out in pain that èmi ni Lizzy Anjorin fi ọkọ ẹ̀, èmi ni Fọlá, èmi ni Lizzy Anjorin fi ọkọ ẹ̀. Let me tell you, if somebody that is bigger than me in society try to snatch what belong to me, I will cry out. She's just a young girl coming up. And Lizzy decided to snatch her husband, and she did not get access to the man again. She sent Elisa Safu out. Yes, now ní mo sọ pé Àríkẹ́ ọmọọṣẹ́ eléyìí yẹn ló wá ṣépè fọmọ ọmọ Lizzy náà ti kọ́kọ́ bu lórí show tó ṣe lọ́sàn-án pé Sọjí máa fojú sunkún àwọn ọmọ ẹ̀ ní bọ̀, kò wá tó yìí tí Àríkẹ́ wá ṣe lálẹ́ tó ń fọwọ́ gbálẹ̀ pé ilẹ̀ ni mo pè Álímì nílẹ̀ jẹ́ gbogbo Sọjí. Ìyẹn ló wá trigger Sọjí tó fi gbé ọmọ Lizzy ṣe pé mo ti expatiate yẹn. Everybody know it pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kìkan ṣe pé Sọjí lọ gbé ọmọ ẹ̀ ṣe pé àwọn ẹ̀ Sọjí did it. Ó wá based on ti Sọjí pé Sọjí gbọ́ ọmọ òun ṣe pé everybody was like, No, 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 ìwọ ló kọ́kọ́ gbé ọmọ ẹ̀ ṣe pé." So that is it. So mo ń try láti wá fídíò yẹn, ẹni sùúrù, máa wá fídíò ibi tí Fọlá tí tó ti lọ bá Gistlover. Mo sì rí ní one of these days, mo send ẹ̀ sí ọ̀kan, wọ́n lò fún case kan. Okay, kò sí nínú page yìí. If you want to be a blogger, you have to be sensible. A blogger is not that kind of blogging kan. We don't do that here. Bóyá ẹ̀yin tẹ̀sẹ̀ wá lórí social media, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀, no, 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 we don't do that here. Everything we will be saying will be validated with time, date and number ni. Tẹ máa rí, tẹ máa fojú yín rí. Àwọn ò ṣe roadside kìíní, àmọ́ nǹkan tá à ń ṣe. Mo send ẹ̀ sí ìyá yìí jọ̀wọ́ bí. So that's why there is no phone I will use. Eh? I don't give people my phone. I rather buy you another phone because I don't wipe my phone. I will keep it. Everything I will need inside, it will be there. Though I will not record you because I will not reach your. No, I don't do that. But everything I will need will be there. Where can I get that Fola? Mo send ẹ̀ sí ayẹyẹ o. Anyway, ṣe gbọ́ bí tí ìwọ̀nba tẹ́ ṣàgbọ́kọ́ tó fi orin yẹn sí. That was what happened. If I see it, mi ìfẹ́ kó distract torí time ń lọ. A dẹ̀ fẹ́ play video púpọ̀. Mo fẹ́ play a lot of things fún yín. Ah, oh, mo dẹ̀ fẹ́ play voice yẹn gangan. Ó ní kankan tí mo fẹ́ mú jáde nínú voice kìíní yẹn. Ah, Jésù.
Ẹni tó bá ní that voice, ẹ jù sí mi nísìn, please, maybe on Facebook. Ẹ jù sí mi, ẹ jù sí mi, ẹ jọ̀ọ́. Mo fẹ́ mú kankan jáde nínú ẹ̀ so that kí gbogbo èèyàn lè rí i pé eléyìí kò sí rọ́ǹbẹ, sí rọ́ǹbẹ ṣóun lélẹ́yìí.